Àwọn onímọ̀ àti ní gẹ́gẹ́ bá a ti ṣe máa ń ṣe, a tún ti lọ sínú àárín àwọn onímọ̀, a tún ti lọ mú ọ̀kan gbòógì wá nínú wọn. Àwọn bàbá wa tí ń bẹ́nu lé lénìí tí wọ́n bá wa sọ̀rọ̀ lé lórí, òun náà lọ̀rọ̀ nípa ignorance, àìmọ̀kan. Kí ni máa ń fa àìmọ̀kan? Kí ni ipa táìmọ̀kan máa ń kó lára aláìmọ̀kan? Kí ni ipa tí máa ń kó láàárín àwùjọ? Kí ni àǹfààní tí ń bẹ ń bí kéèyàn yọ àìmọ̀kan kúrò lára? Bàbá wa tí wọ́n ń bẹ́nu lé pẹ̀lú wa tí wọ́n bá wa sọ̀rọ̀ náà, òdó ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ olóko. Nínú àwọn tí Ọlọ́run bá gbé máikrófóònù dáwà ìpèpè tó gbé ilé lọ́wọ́, ọ̀kan ni wọ́n. Àwọn náà ni bàbá wa Sheikh Saadullah Ọlọ́runláláàrọ̀ Bello. Àwọn náà ni Chief Imam Olúwọlé Ọgbà Central Mosque, tí wọ́n sì tún jẹ́ General Secretary bákan náà fún Council of Imams and Ulama Lagos Division. Salamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Ẹ bá sálámọ̀ sí gbogbo ara lé kí wọ́n gbọ́.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Naam, ká lè mọ̀ pé ẹ̀yin gangan la gbé wá. Ẹ̀hẹ́n, páwọn gbà á àti lọ gbé nǹkan wa. Naam, a fẹ́ sọ̀rọ̀ nípa ignorance bàbá, a fẹ́ sọ̀rọ̀ nípa àìmọ̀kànmọ̀kàn. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa ohun tí ń jẹ́ àìmọ̀kan?
Bismillahi wa kafa wa salatu wa salamu ala nabiyyil Mustafa wa ala alihi wa sahabihi ahli safa. A dúpẹ́ púpọ̀ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó fi àánú ẹ̀ tí ó tún fi jí wa sáyé lénìí.
Alhamdulillah.
A bẹ̀ Ọlọ́run nínú àánú ẹ̀, a bẹ̀rẹ̀ Ramadan náà pẹ̀lú Bismillah tó fi di òǹkà tó dà lénìí. Ọba tó ṣe gbogbo èyí tá a ti gbà nírọ̀rùn, gbogbo èyí tó kù náà lọ́mọ ṣàṣe nírọ̀rùn fún wa.
Amina, amin.
Láti tóbi Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àìmọ̀kan àbí àìmọ̀, torí ń jọ́ mi méjèèjì máa ń yàtọ̀tọ̀ síra wọn.
Allahu akbar.
A lè mọ ìtàn pè ní àìmọ̀kan. Gbogbo ọjọ́ tí àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n bá fẹ́ mọ̀ nípa nǹkan kan, wọ́n ó wo kí ni òdì kejì nǹkan yẹn. Ẹnìkan lè mọ iye èèyàn àfẹni tí ìyá èèyàn bá jẹ rí.
Allah.
Ẹnìkan ò sì lè mọ iye ẹ̀rín àfẹni tí ó bá ti sunkún rí ní ó mọ iye ẹ̀rín.
Allahu akbar.
Tá bá sọ pé àìmọ̀kan, ìdàkejì rẹ̀ òun náà ni ìmọ̀. Àwọn tá a bá ń sọ pé àìmọ̀kan fún ara rẹ̀, àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n máa ń wá kí wọ́n máa fi wọ́n máa definition kankan wọ́n wá àkọ́rí fún. Oríṣiríṣi àwọn èèyàn sọ nípa kí là ń pè ní àìmọ̀kan. Àwọn ìkan wà tí gbogbo ayé wá tán mú pé eléyìí ọkà ó sò. Wọ́n ní tá ń pè ní àìmọ̀kan, òun náà ni i'tiqadu shay'in ala khilafi ma huwa fil waqi'.
Allah.
Ní tá ń pè ní àìmọ̀kan, òun ni kí èèyàn ó mọ̀ mọ̀ bí nǹkan ti rí. Níjọ́ mi ẹlòmíì, ìyàtọ̀ ń bẹ láàárín àìmọ̀ àtàìmọ̀kan.
Naam.
Ẹlòmíì mọ̀ kan kò mọ̀ kan.
Ẹlòmíì mọ̀ kan kò mọ̀ kan.
Kò mọ̀ kan. Ẹlòmíì wá wà, àwọn kan wà tó ṣe pé ẹ rí i pé àìmọ̀kan fún ara rẹ̀ rí. Ojú tí àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n fi wò ó, wọ́n ní alkiyama méjì ní bẹ, alkiyama tó kiyama tà ní, kiyama tó sughra wa kiyama tó kubra. Ànábì jẹ́ àmọ́ yìí pé man mata faqad qamat qiyamatu. Níjọ́ tí èèyàn bá ti kọ́kọ́ kú tó ti lulẹ̀ gbì báyìí, alkiyama kékeré ti bẹ̀rẹ̀ ńjọ́ náà, tó tó wá ká alkiyama ńláńlá. Bẹ́ẹ̀ náà ni alhayatu hayatani, ìṣẹ̀mí ayé méjì ni,
Naam.
ikú náà méjì ni. Ìṣẹ̀mí kankan, Al-Qur'an sọ fún wa pé la tahsabanna alladhina qutilu fi sabilillahi amwat bal ahya.
Amwatan.
Àwọn tí wọ́n kú sójú ọ̀nà Ọlọ́run, tí wọ́n mọ Ọlọ́run, tí wọ́n mọ Ànábì, wọ́n ní tí wọ́n yẹn bá kú wọn kì í sòkú o, bal ahya, alààyè ni wọ́n, inda rabbihim yurzaqun, wọ́n ń jẹ wọ́n mu lọ́dọ̀ ọba tó ní wọ́n. Despite pé wọ́n ti kú, wọn kì í ṣòkú. Á sì ròyìn àwọn kan pé alijahiluna famauta qabla mautihim.
Qabla mawtihim.
Òkú ẹni, gbogbo ẹni tí ọmọ Ọlọ́run, tí ọmọ rẹ̀, tí ọmọ tó wá ṣe láyé, tí ó ní famauta.
Famauta, òkú ni wọ́n.
Òkú ayé ni wọ́n.
Tí ń túmọ̀ sí pé aláìmọ̀kan òkú ni láyé bí ò tiẹ̀ tí ì kú tara.
Òkú ni. Qabla Wal alimuna wa in matu fa ahya'u.
Àyà Allahu akbar. Bó ní mímọ́ bá sì kú.
Kódà bó bá kú tí ń bẹ ní sàárè, alààyè ni.
Bàbá ẹ níbi àgbọ́yé ibẹ̀ yẹn nísìnyí ni pé àìmọ̀kan tó ń túmọ̀ sí pé ikú ni.
Bẹ́ẹ̀.
Àìmọ̀kan mọ̀kan, ignorance ńkọ́, ikú ni.
Bẹ́ẹ̀.
Náà ẹ wá jẹ́ àwò, ǹjẹ́ ó ní tí máa bí àìmọ̀kan?
Bẹ́ẹ̀ ni, nínú tó máa ń bí àìmọ̀kan àkọ́kọ́ ni pé tí a bá wo àìmọ̀kan, àwọn nǹkan wà tí àwọn Lárúbá máa ń pè ní òmíyù.
Naam.
Al-Qur'ani júwe gbogbo ọmọ ènìyàn fún wa pé inú ogun tá a wá jà láyé, a wáyé láti mọ̀ muharabatul jahali, gbogbo ẹni ọba wáyé òun ló ti lógun yẹn tó ti dúró dè, tó bá wá kọ̀ láti jagun yẹn, karamatul insaniya tọ́lọ́run lóhun torí ẹ̀dá ọmọ ènìyàn, ẹsẹ̀kẹsẹ̀ ni ó dúrọ́pù kúrò níbi karamatul insaniya.
Ẹ̀yọ̀, kí ni karamatul insaniya?
Karamatul insaniya ni Ọlọ́run ní apá ọmọ ànábì Ádámọ̀ lé gbogbo ẹ̀dá tá a dá pátá, ọmọ èèyàn nìkan la fún the sense of feelings, àti fún ní sense of choice. Gbogbo ntọ́lọ̀ ń dá wọn ní choice.
Allahu Akbar.
Ọmọ èèyàn nìkan ló ní choice láti ṣẹ̀ṣà láàárín Ọlọ́run. Ayé Al-Qur'an nìkan sọ fún wa pé wallahu akhrajakum min butuni ummahatikum la ta'lamuna shay'a.
La ta'lamuna shay'an.
Gbogbo yín pátá ń jẹ́ ká bí yín sáyé, aláìmọ̀kan ni gbogbo yín.
Ignorance nìyẹn. Aláìmọ̀kan ni wá.
Ẹ dákun tó Ọlọ́run, à ń bọ̀ wá sáyé, kádàrá tá a mú wá sáyé, àwa ká yàn yá, àwa ká yàn bàbá, àwa ká yàn ẹ̀gbọ́n, àwa ká yàn àbúrò, àwa ká yàn ìlú, àwa gbogbo ẹ̀ wá ká bá ń sọ pé kádàrá, mo wá túmọ̀ kádàrá. What is kádàrá?
Allahu Akbar. Allahu Akbar.
Kádàrá aláyàn méèyàn. Tọ́ba yẹ pé àyàn mọ́ àwa là ń yàn fúnra ni àbí wọ́n yàn lé wa lọ́wọ́?
Allahu Akbar.
Tọ́ba yẹ pé bùbù ni tá ń bù fún wa, báwa la bù fún wa ni àbí wọ́n bù lé wa lọ́wọ́?
Wọ́n bù lé wa lọ́wọ́.
A kàn discover pé tá ń pè láyàn mọ́ náà ni àwọn tá a yàn mọ́ yàn, bàbá, ìyá, àbúrò, gbáwo, gbogbo wọn yẹn náà ní inú àyànmọ́ yẹn ni. Al-Qur'ani ni àwa bí yín sáyé, a fi yín sínú fi butuni ummahatikum, sínú ìyá yín, la ta'lamuna shay'a, ẹ délé ayé ẹ̀ mọ̀ nǹkan kan.
La ta'lamuna shay'an.
Wa ja'ala lakum sam'a wal absara wal af'idata la'allakum tashkurun. Àwa fún yín ní àwọn irinṣẹ́ kan, èròjà kan tí ẹ fi elevate kúrò ní animalistic stage, tó yẹ èèyàn lè máa wà léèyàn tí ó dẹ̀ ní kúrò lẹ́ranko.
Allah, èèyàn lè wà léèyàn.
Èèyàn lè wọlé wọṣọ èèyàn o tí ó gbáwó èèyàn wò, àmọ́ tó yẹ pé òun àtẹranko òun ò ní jìnnà síra wọn.
Kí ló lè mọ́yàn wà ní ẹranko?
Gbogbo ẹni yòówù tí ó bá ti lo àwọn irinṣẹ́ tí Ọlọ́run fún ọmọ ènìyàn láti wà ní ààyè àpọ́nlé karamatul insaniya yẹn, àpọ́nlé tọ́lọ́run fún ọmọ ènìyàn, tí ó bá ti lè lo as-sam'u wal-basaru wal-fu'ad, gbogbo àwọn nǹkan wọ̀nyí èròjà tá a máa fi kọ́ mímọ̀ yẹn. Ẹ rí i pé àwọn kan wà tí Lárúbáwá máa ń pè ní òmíyù.
Tí ò àwa kan wà, ẹ má bínú, àwa kan wà, èròjà yẹn àti ìmọ̀ torí èdè Lárúbáwá lẹ sọ.
Èròjà yẹn, a fún wọn ní ojú, a fún wọn ní etí, a fún wọn ní ọkàn.
Ojú, etí, ọkàn.
Gbogbo nǹkan wọ̀nyẹn ìta fi ń kọ́ mímọ̀ ni.
Allah.
Nítorí pé àwọn kan wà tá ń pè ní òmíyù tó jẹ́ pé ìjọ́ tí ìyá wọn ti bí wọn báyìí, bí wọ́n ti bí wọn, wọn ò lọlé ké, wọn ò lọlé ìwé, wọn ò kọ́ṣẹ́ ọwọ́, wọn ò ní, wọn ò represent value kankan nínú ayé.
Kọ́ṣẹ́. Naam, naam, naam.
Jáàlù kan làwọn yìí.
Masha Allah.
Jáàlù ẹlẹ́ẹ̀kejì, tẹ́ bá ohun inú Al-Qur'an, gbogbo Ọlọ́run ti dákọ̀ jáàlù pátápátá. Kò dákọ̀ jáàlù fún ara àṣẹ náà, kò dákọ̀ ẹ̀gẹ́ bí ìsìnmí.
Masha Allah.
Gbogbo bí Ọlọ́run ti dákọ̀ já ìlú náà, àbọ̀jákọ̀ já ìlí náà nínú Al-Qur'ani, ó lò gẹ́gẹ́ bí sífà ni, ó fi ròyìn ṣe sí àwọn ènìyàn kan, wọ́n lè lọ lé kéwú kí wọ́n nímọ̀. Àmọ́ nígbà tí wọ́n bá ń wà, wọn ò ṣiṣẹ́ pẹ̀lú ìmọ̀ tí wọ́n ní, ẹsẹ̀ kan náà wọ́n bọ́ sínú jáìlì.
Masha Allah. Àbá ní ìgékúrú, tá a bá ní kí ló ń fa, gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ẹ ṣe fún wa nísìnyí pé kí ni ń fa àìmọ̀kan. Àwọn kọ́ ni ìkan wà ń bẹ̀ náà àmọ̀kan tí ṣe pé àwa kọ́ la yàn án fúnra wa, a bọ́ta láti inú ìyá wa, gbogbo ọmọ èèyàn.
Gbogbo ọmọ èèyàn pátápátá adélé ayé láti mọ̀
Àmọ́ Ọlọ́run wá fi nǹkan mẹ́ta sí wa lára láti kúrò ní lẹ́vù àìmọ̀kan bọ́ sí mímọ̀.
àìmọ̀kan
So ẹni tí ò bá wá kúrò ń bẹ̀ á jẹ́ pé òun ló fa fúnra rẹ̀ pẹ́.
fúnra rẹ̀ lọ́fọwọ́ rẹ̀ ló.
Torí àsìkò. Ó kì í nísìnyí àti wá ní irinṣẹ́, àwọn kan lórí irinṣẹ́ wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ, wọ́n lo etí wọn, wọ́n fi gbọ́ ọ̀rọ̀, wọ́n fi gbọ́ ẹ̀kọ́, wọ́n lójú wọn, wọ́n fi wò mọ̀ tí wọ́n fi wò ẹ̀kọ́, wọ́n ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe, wọ́n fi gẹ́gẹ́ bí àwọn bàbá wa tí wọ́n ń sponsor wa yìí nísìnyí, ìmọ̀ ló gbé wọn débi tí wọ́n dé. Alhaji wa Abdul Ganiyu Alaka, ṣe tí wọ́n jẹ́ bàbá àdínní ilẹ̀ Yorùbá.
Bàbá.
Ìmọ̀ ni wọ́n lò, gbogbo tí wọ́n ní ìnísà ìmọ̀ kan ò jẹ́ kí wọ́n débẹ̀, wọ́n lò mọ̀ ní Ọlọ́run jẹ́ ká rí bàbá náà pẹ́.
Àmín.
Inú mọ̀ wọn làwa ń jẹ yìí nísìnyí torí wọ́n ń sponsor wa. Ọlọ́mọṣàjà rí bàbá wa pẹ́, kọ́lọ́n kó bá wa ṣe dáadáa fún wọn. Náà àwa rẹni tó wá lò bí wọ́n ṣe lò yìí, ó wà lẹ́gbẹ̀ẹ́ kan, arẹ́ni tí ò lò ó wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ǹjẹ́ yàtọ̀ wà láàárín àwọn méjèèjì?
Àyàtọ̀ ń bẹ láàárín wọn o. Al-Qur'ani náà gbogbo ìgbà ni máa ń sọ oní la yastawi alladhina Ya'lamuna walladhina la ya'lamuna, ẹni ọmọ àtẹni tí ọmọ.
Ya'lamuna walladhina la ya'lamun.
Àkọ́kọ́ ni pé láwùjọ ipò òun ò ní jọra wọn, lọ́dọ̀ Ọlọ́run náà ipò òun ò ní jọra wọn.
Masha Allah. Masha Allah.
Nínú àwọn jáìlì tá à ń sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ bá wo àsìkò kan nínú literature tá a bá ń ka adab ní ekéwú, wọ́n ń pe àwọn àkókò kan ní aṣọ jáìlì.
Masha Allah. Masha Allah.
Ṣé aṣọ jáìlì yẹn ṣé nítorí pé wọn ò mọ kéwú ni àbí wọn ò lẹ́kọ̀ọ́? Kódà nínú literature, àwọn iṣẹ́ wọn tí wọ́n ṣe lọ́pọ̀lọpọ̀ àwọn òṣòro tó tẹ̀lé wọn làá fi ń gboyè. Àmọ́ nítorí pé tòun tẹ̀kọ́ wọn tí wọ́n ní, wọn ò ní wà á kún àwọn nǹkan kéékèèké báyìí, a
A máa bí wọn nínú, wọ́n á gbé sódì.
máa bí wọn nínú bí káwọn dájálẹ̀, káwọn kankan, wọ́n lè pààyàn, wọ́n lè dájálẹ̀, wọ́n lè sọ̀rọ̀ tẹ̀.
Bí ká ní péyàn wà barbaric, kò wà civilized.
Àwọn
Náà.
méjèèjì náà ó tún yàtọ̀tọ̀ síra wọn o.
Masha Allah, Masha Allah.
Torí lẹ́nìí nítẹ̀yìn eléèbó, ẹ̀yin ní westernized ní tẹ̀ kà fún bàbá yìí nígbà míì, ọ̀tọ̀ tún nìyí o.
Masha Allah. Masha Allah. Masha Allah. Ọ̀làjú tí wọ́n ní ẹjẹ́ àfihàn ilẹ̀ fọ́jọ́ mi.
Béèyàn bá lajú lọ́dọ̀ wa ń bí, tí ọba la tiwọn, wọ́n pè ní bàbá ríkì.
Náà. Masha Allah.
Níjọ́ ohun táwa dáyé, ọmú la mú dàgbà. Nígbà wọn láwọn àwọn ìyá wa bàbá wọn láwọn bàbá ríkì, pé bàbá ríkì wọn ń fọmọ ní ọmú. Wọ́n padà bá lọ ní sí àwọn ẹni tó ń lajú jọ̀ lẹ́yìn tí mu fúdù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá mu fúdù, àwọn náà padà rí pé ọ̀dà mi pé àwọn ìyá yìí ni wọ́n wà sí fi láìsí àwọn ẹni àwọn làwọn wà bàbá ríkì.
Àwọn ni wọ́n àwọn bàbá rí kí n gbà táwọn làwọn ò mọ̀.
Ìtọ́kàn burú ni pé wọn ò sí sọ́ọ̀rì fún gbogbo ayé iye ọmọ tí wọ́n ti
Wọ́n ti di kádàrá rẹ̀ padà bí tí wọ́n.
yí kádà rẹ̀ padà.
Ẹ jẹ́ ká tí wọ́n bọ́ síbi ìkan nísìn. Eléyìí nísìn ká tiẹ̀ bọ́ sínú àwùjọ èyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Torí kò sáǹfààní bí ọ̀rọ̀ tá a bá sọ ní àsìkò tá a dé yìí tá a sọ tí ń ṣẹlẹ̀ nínú ìgbà àtọ̀nà àbájáde ń bẹ̀. Kòrónà tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, àwọn kan jẹ́ ó yé wa pé nínú tí yóò kó fa àkóbá púpọ̀ jù, àìmọ̀ kan bẹ́ńbẹ́ lọ́rọ̀ kòrónà. Ǹjẹ́ lójó rí bẹ́ẹ̀? Ǹjẹ́ ò rí bẹ́ẹ̀? Tó bá rí bẹ́ẹ̀, báwo ni kẹ́ ẹ tó fún wa lésìn ní ẹ jẹ́ á sáré dókè lọ́hùn náà. Tá a bá padà dé, àwọn bàbá wa wọ́n sì ń bẹnu létí wọ́n mọ ìtẹ̀ràn náà ọ̀rọ̀ nípa àìmọ̀ kan síwájú sí. Bàbá Usama, bismillah.
If you ask me, why do I stand here so unafraid of everything around me? Pride reacts.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Kábíyèsí Ọlọ́run mi, mo kọ sára sí ẹ. Ọba tó kí ẹ tó kí o, mo wólẹ̀ síwájú rẹ̀. Ọba tó kí ẹ tó kí o, mo wólẹ̀ síwájú rẹ̀. Mo tún fara ilẹ̀ fún ẹ, ọba mi olóore. Oríkèéríkèé ara mi, omi ara pẹ̀lẹ́jẹ̀ mi. Tí ẹni Ọlọ́run mi máa fi ṣàfọ̀mọ́ fún ẹ. Ilé ayé.
Alhamdulillah, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa Ẹ Dìde Ẹ Jí Sáàrì. Àwọn bàbá wa tí ń bẹnu lé, àwọn náà ni Sheikh Saadullah Ọlọ́runláláàrọ̀ Bello tí wọ́n jẹ́ Chief Imam Olúwọlé Ọgbà. Náà bàbá, ẹ fẹ́ sọ̀rọ̀ nípa ipa tí àìmọ̀ kan kó nínú ọ̀rọ̀ kòrónà, àrùn tí ń ja oko tí ń jà lù yìí. Ǹjẹ́ kí ni ipa tó kó ń bi kòrónà?
Ẹ jẹ́ n kọ́kọ́ sọ pé jáìlì méjì ni. Jáìlì kan wà, jáìlù basit.
Aláìmọ̀kan.
Ẹni tó ń pè ní jáìlù basit ni pé ádámù al-ilmu bi shay'in, ẹni tí yóò mọ̀ nípa nǹkan. Tó bá sì ti sọ fún un, yóò gbà, yóò tètè dúró níbi tí àwọn onímọ̀ bá dúró sí. Jáìlì kan wà, jáìlì murakab ni. Jáìlì murakab òun náà ni i'tiqadu jazim ghayru mutabiqin bil waqi'. Wàláhì wọ́n lè máa, ẹlòmíì lè máa bá yín jiyàn pé ogun Bádàrí lẹ́yìn tá ànábì lọ tán lọ́dún 15 ni, Bádàrí, ogun Bádàrí. Ìsọkúsọ ló ń sọ àwa bóun ti ń sọ yìí bẹ́ẹ̀ lórí irú yìí ni wọ́n ní ẹ tètè jìnnà sí, torí lẹ́yìn tó bá parẹ́ tán yóò tún pa àwọn èèyàn. Tẹ́ bá wo effect ọ̀rọ̀ corona, ó ṣe corona, Al-Qur'ani ó sọ nǹkan kan pé inna aradna al-amanata ala samawati wal ardi wal jibali fa abayna an yahmilnaha wa ashfaqna minha wa hamalaha al-insan innahu kana zaluman jahula.
Hula.
Gbogbo ayé lápapọ̀ nínú àwọn zulmu àti jáàlù tiwa náà, kòrónà ó dé. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ẹni ọba máa ti wá kinní kan náà ni ọmọ àti lọ́rẹ̀. Wọ́n sọ fún wa pé nísìnyí kò tí ì sóògùn fún, ká jòkó ńlé, ká bomú wa, ká fọwọ́ wa. Àwọn tó jẹ́ expert fún ara ẹ̀sìn Islam, ẹ̀sìn tó máa ó máa appreciate nǹkan pè ní expertism àbí professionalism.
Masha Allah. Professionalism, Masha Allah.
Àmọ́ nǹkan kan wà tó máa ń ṣe mí lè mọ̀ jù ní pé máa ń ráwọn èèyàn tó máa ń celebrate ignorance, máa ṣe bí ẹni tí Ẹlòmíì lè rí àìmọ̀ báyìí.
Tí wọ́n
Wọ́n gbọ́ pé nìkan lọ́nà ìlú kan pé ní kòrónà, ìkíní ń pè ní kòrónà. Ọ̀sán wọn tán báyìí nísìnyí, ọ̀sán wọn bóyá lọ bí ìkan ọ̀sán wọn pé ó sì gbé omi báyìí lọ́ba gbé mu. Sẹ́wọ̀n pé ìhun fara rẹ̀ bí nǹkan kan bá mú sẹ́wọ̀n pé kì í sọwọ́ Ọlọ́run fúnra rẹ̀ lọ́fà.
Àfọwọ́fà.
Ara ń tá ìmọ̀ kan bàbá wa lágége ọlọmọsá inú national anthem tá a máa ń kọ́ mọ́kàlì.
Rahimahullah.
Ó ní iná má lè já lóhùn dọ̀là lóhùn wàzímà bòlì mọ́lì ká.
Masha Allah. Mọ́lì àti
Kí ni ìrètí, kí ni dáadáa kan tí ń bẹ lára ìmọ̀ kan?
Markazi òfòdè kàróhì.
Iná má lè já lóhùn dọ̀là lóhùn, kò sí tí ń bẹ lára ìmọ̀ kan ju pé yọ pààyàn.
Àìmọ̀ kan. Wáṣí mọ́lìkáàtì.
Yóò tún wá pa ẹni tó bá tó jòkó lẹ́gbẹ̀ẹ́ aláìmọ̀, wá sì máa múlí mọ̀lẹ́káàtì ìjánu gbogbo tí ọ̀dá ni.
Allahu Akbar. Alábà àti ẹ̀lọ́ mọ́ríkàzì. Àwa náà àmọ́ ní mọ́ríkàzì díẹ̀.
Alùpùlà mo gbọ́ kéèsì kan láìpẹ́ yìí, wọ́n ní kan ní àwọn Iran, àwọn Ṣíà, wọ́n ló ní kòrónà, ló bá ní ah, nígbà tó ń ní kòrónà yìí, kóun lọ sàárè ọmọ ànábì, sàárè asani, kó ló lè bu yẹpẹ rẹ̀, ọ̀dà nù ni pé yóò sóògùn kòrónà.
Masha Allah. Naam. Corona. Allahu Akbar.
Ìjọ kẹta tó mú tán, òun ló ṣaláìsí.
Allahu Akbar.
Ká pé sàárè ànábì ò ṣiṣẹ́ ni àbí kí ni ká ti wí? Ẹ padà ní pé gbogbo ọjọ́ tí èèyàn ò bá respect nǹkan pè ní professionality, yóò máa ṣe wàhálà lọ́pọ̀lọpọ̀, yóò sì máa fẹsẹ̀ dánú.
Ìyẹn ni pé tá a bá sọ pé ìmọ̀ nípa nákàlí, ìmọ̀ nípa àdúà àti ìmọ̀ nípa àrùn.
Ẹ tún bọ́ sí nǹkan mi o.
Ṣé ẹ mọ̀ pé àìmọ̀ kan lápá kan bọ́ síbì kan ni?
Ṣe rí problem kan wà láwùjọ wa yìí, àgàgà láwùjọ wa tá a wà yìí.
Naam. Naam.
Níjọ́ táwa ń lọ lé kéwú, àwọn ayíṣà kan àti àwọn sà aládùúgbò gbogbo ẹni tí ò wúlò náà kà wá pé yálfà yálfà, àwọn àṣà ayẹyẹ.
Masha Allah.
Àmọ́ lẹ́nìí, àlùbáríkà àwọn àfà, àlùbáríkà àwọn òbí wa, gbogbo èèyàn lọ́wọ́ fẹ́ dàfà lónìí.
Naam.
Ẹ lè lọ sí bó ṣe rí mẹ kẹ́ni tí ò lọ, tí ò kọ́ṣẹ́ lọ́ọ̀yà, kó lóun fẹ́ jẹ́ kó lórí kíni.
Lórí àga.
Àmọ́ iṣẹ́ àfà oríṣiríṣi ìwọ̀kuwọ̀ ní bẹ́ẹ̀, àwa ń kí ni tán pè ní professionality.
Professionalism lójú ọ̀nà iṣẹ́ náà.
Àwọn kan jòkó láìpẹ́ yìí, mo gbọ́ tàfà kan ṣe wá sí tí ń sọ fáwọn èèyàn yìí pé gbogbo mọ́mù tẹ bá ti rí tó ń ṣe jálàbí, tó ń fa tẹ̀síbà, ẹ má kírun lẹ́yìn ẹ o, kí wọ́n máa lọ ta búrẹ́dì náà.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹni tó ń sọ̀rọ̀ yìí, àwọn àfáà ti ń ṣe wá sí káàkiri o, kọ́ máa lọ ta búrẹ́dì náà ni wọ́n bá ta búrẹ́dì, because wọ́n gbà pé àwọn àfáà fún ara wọn in their own capacity, professional ni wọ́n.
Allahu Akbar. Allahu Akbar.
Gbogbo àwùjọ tí ó bá ti identify irú bẹ́ẹ̀, wọ́n máa ṣe wàhálà lọ́pọ̀lọpọ̀. Wọ́n dẹ̀ máa
Tí ń túmọ̀ sí pé òun náà àìmọ̀ kan, ó mọ̀ kan, kò mọ̀ kan.
ọmọ ní sáìdì kan, nítorí pé gbogbo
So àìwá mọ̀ kan yẹn ò túmọ̀ sí pé nǹkan yẹn ò sí. Bàbá, torí àsìkò mo fẹ́ ká lọ gbogbo tá a bá ní òsí ló wà, wọ́n ní òsí.
ara gbogbo ń tọ́ mi ènìyàn bá ní òsí ló wà. Àmọ́ táwọn ọba ti mọ̀ ni wọ́n sọ pé kò sí.
Nínú àwọn aburú tí àìmọ̀ kan ń dálẹ̀ sínú ìlú náà nìyẹn. Àmọ́ nísìnyí ibi tá a dé yìí nísìnyí, ọjọ́ ti lọ, àròjọ́ mi lọ, kí ni ọ̀nà àbáyọ?
Àti tó bọ́ sínú ọ̀nà àbáyọ, mo fẹ́ ka aburú bíi mélòó kan nínú àwọn ìfẹ́tì ẹ̀ ní ṣókí.
Naam. Ọ̀dà ní ṣókí. Naam.
Àkọ́kọ́ ni pé gbogbo àfáàrù jahali fil fardi wal mujtama, gbogbo àwùjọ tí ọba ti ná ní mímọ̀, ẹ kọ́kọ́ rí wípé yóò di ilẹ̀ fà àìmọ̀kan kò sí bó ti wù kọ́ ẹ ràn aráwọ̀ èèyàn nísìnyí, wọn bá láwọn fẹ́ lọ lè ṣoògùn, àwọn fẹ́ lọ lè ṣe kíní kan.
Masha Allah.
Tọmọ kan bá jáde ilé ẹ̀kọ́ tó mú ẹ̀pẹ́ rẹ̀ tó mọ̀, wọn á gbé síbi ọ̀gá kan, wọn á máa kówó ńláńlá fún kẹ́ni kan bá lóun lè ru gbogbo ilé yìí, ẹ̀rí pé yọkàn máa ẹrù kí ayé ni. Gbogbo ẹni tí ọba ti jó ní mímọ̀ yóò máa ṣe wàhálà lọ́pọ̀lọpọ̀.
Allahu Akbar.
Yóò di ilẹ̀ faq. Ẹlẹ́ẹ̀kejì, maradun àfírú yakudu ila al-maut. Irú ẹ̀yìn tí mo sọ wípé ẹni tó sanwó tán tán ní ẹ má fọwọ́, ẹ má fi ọwọ́ yín, ẹ má fi káyà fi nǹkan fọwọ́, tó wá fọwọ́ tán tó gbé mú fún ara rẹ̀.
Allah. Tó gbé mu lọ́wọ́ tó dọ̀tí.
Nínú àwọn ìfẹ́ tí àìmọ̀kan, òun náà ni pé tahalluf fi umuri dunya wa din.
Àìmọ̀ kan.
Ẹ máa gbogbo ẹni yóò tí ọba ti ná ní mímọ̀ láyé, bó ti wù kó mèrè sátó ẹ̀yìn ni ó máa wà láyé. Níjọ́ tí Islam ta ná ní mímọ̀, gbogbo ayé la kọ́ńkà.
Allahu Akbar.
Níjọ́ tá àti ná ní mímọ̀ mọ́, tó yẹ pé àwọn fọdí láti ṣe ti pọ̀ lọ rẹpẹtẹ tí ò ló ń kà.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Tó ti yé ń sìn, oríṣiríṣi ẹ̀rẹ́ lómi iṣẹ́ tó lọ lè kọ́, ẹlòmíì táì ẹlòmíì kọ́ṣẹ́ mẹkáníìkì, ẹlòmíì kọ́ṣẹ́ káfíńtà, ẹlòmíì wọn ò páàsì lérí fíìdì, ẹlòmíì kọ́ṣẹ́ lọ́yà lérí fíìdì lọ́yà ń kò ṣèwé lérí rẹ̀, kò sì lọ kóòtù, mọ́ṣáláṣí lọ́wọ́ bọ́ sí.
Táìmọ̀ kan wá wá gbádá tó tún wé láwà ní. Bàbá tá a bá ní àtúntẹ̀ ní ọbẹ̀ ọ̀nà míì ni ẹ mọ̀ ń tẹ́ ẹ ṣe fún wa, ẹ padà wá, ẹ tún padà wá tún wá tìrìtì tọ́pìkì yìí ni ẹ bá fún gbogbo ara lé nímọ̀ràn torí àrọ́jọ́ mú lọ́pọ̀ lóko.
Ìmọ̀ràn wa ni wípé táwọn ọ̀jọ̀gbọ́n bá sọ fún wa wípé báyìí o, ẹ fọwọ́ yín o, ká fọwọ́ wa, ẹ bomú ẹ̀jẹ̀ àbò.
Naam. Naam. Tọ́ òun náà láti gbọ́ ni àwọn bàbá wa tí ń bẹ́nu lé Sheikh Sadullah Ọlọ́run lálárọ̀ Bello, wọ́n ní gbogbo ẹni tí ò bá nímọ̀ kó wá mímọ̀ kókò ní agbo Àwọn aláìní mímọ̀ wọ́n wá ní gbogbo ìmọ̀ràn táwọn tí wọ́n mímọ̀ ń pa àkànbá sọ fún wa, ẹ bọwọ́, ẹ bomú, ẹ̀wọ̀n òtún wálẹ̀ lọ́la nísìn, ẹ má súnmọ́ra yín, ẹ yé lẹ̀ mọ́ra yín pẹ́kípẹ́kí. Gbogbo ibi tá a bá wà, ẹ jẹ́ ká maintain social distance, ẹ jẹ́ àfọwọ́ wa gbogbo tá a bá ń lọ, tá a bá ń bọ̀, kọ́lọ́n kí ó máa ṣọ́ wa. Ẹni bá ń ṣọ́ra rẹ̀ lọ́lọ́run ó sọ. Bàbá wa, a dúpẹ́ fún yín. Àwọn ẹlẹ́bùn yìí, wọ́n ní a fún yín lẹ́bùn. Alájà wa Rónkẹ́ Àgbàgà, wọ́n ní a fún yín lẹ́bùn. Yẹ́mpẹ́m, wọ́n ní a fún yín lẹ́bùn. Gbogbo àwọn ẹlẹ́bùn apáta ni wọ́n ní a fún yín. A ní eré jù báyìí lọ lónìí. Tó bá tún di lọ́la pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ẹ pàdé wa lórí ètò yín, ètò wa, Ẹ Dìde Jí Sáàrì. Orúkọ tèmi náà ò yí padà o, Alhaj inshallah mọ́kà adínà nìyẹn, Ahmed Alabib Ìmọ̀tọ́lá ni mo fi lè sàlọ pé ma assalama wa ilal liqa.
Iṣẹ́ ni màá ṣe, iṣẹ́ agbára mi,